Moses Posibi. Ẹnikẹni bọ tu weye. Wọ Juda Zebulun, sọsọ arọ nu mẹgẹ tu mi. Anike tu ọwọ Ju ima. Ebi mi ẹba ikẹkẹ mi. Posibi. Agbọ sọsọ arọ nu mẹgẹ tu mi. Yàrá ètò kẹ lala mi. Nínú mẹ Bible, Moses Posibi lana. Anike Ofunama, Silver Boys and Girls. Ogbotubowe, ọyẹn, Wajuri, Ọkẹyọbo, Moses Posibi lana. Ọmọ Moses Posibi bo gba ke sọkiri. Egberi mọ kò mọ gba yọ bó mi.
Were bra. Agba, ke mo tu yeri mi na ma, ogbo fa da ba bẹlọ mu fa yi. Anike ọmọdé ogbole mi sogbo mi awari mi. Kemi ka ma yi, ama ke ebe mi ẹmi. Ebe ke by country mi ẹmi ni gba ni. Mi se gberi ma ke mo gba ya ko. Ke mo tu yeri mi na ma ogbo fa da ba bọlọ mu fa. Anike do ni Silver Boys and Girls mẹ na ogbo mẹ mo. Ogbo mo funa maka mi esi sẹ wẹrẹ gba dana. Izọn tabo ma di mi pa mo gbo mi ama gbẹbọ mo. Proper. Ke mo tu yeri mi na ma ogbo fa da ba bọlọ mu fa. Anike do ni Silver Boys and Girls mẹ na ogbo mẹ mo. Ogbo mo funa maka mi esi sẹ wẹrẹ gba dana. Izọn tabo ma di mi pa mo gbo mi ama gbẹbọ mo.
Na mi ni kimi sẹ wẹrẹ gbogbo.
Ayi bẹtẹ ma gbọ kọmọ mini emini e. Ayi nana wi tẹ ma gbọ kọmọ mini emini abo. O tẹmẹ ka kọ bọ tẹbẹ kẹmẹ pẹrẹ ayẹrẹ kpọ mini e. Tẹmẹ ka kọ bọ tẹbẹ kẹmẹ pẹrẹ awi kpọ mini e. Mọ kimi, ini mọ a. Eni eri mẹni abọlọbọ kẹdọ. Mo gbọ tugba ipere bra bọlọbọ kẹdọ. Tubọ kẹ mọsi kpene bọlọbọ kẹdọ. Iyere kẹ nana kpọ ani bọlọbọ kẹdọ. Izọn tu ma miami ni isẹ bọlọbọ kẹdọ. Ani kẹ izọn sẹ bidẹ open eye bẹ ti eri mẹnẹ pa.
Umẹ kẹ pe na ibe ti eri mẹnẹ pa.
Awo masa abubra ayẹyi. Mọ kimi. Ebi ẹrẹ sẹlẹ dẹ mi, ebi eri kẹkẹ ma gbẹ, ebi tubọ kẹ wara gbẹ, ebi ogbo kẹ ama gbẹ, mo gbo mẹ ama gbẹ bọ mẹ ado kakile. Ọyẹn tí wọ́n yẹ gbótìbó ẹdọ lọ́kẹ́ máa yẹ. Èkìyàn bá wọlé bra.
Ukiyan ba nu mu afa dunu ogbo mi mi tu ukiyan.
Ke mo tu yeri mẹ na ma ogbo fa da ba bọlọ mu fa. Anike do ni Silver Boys and Girls mẹ na ogbo mẹ mo. Ogbo mo funa maka mi esi sẹ wẹrẹ gba dana. Izọn tabo ma di mi pa mo gbo mi ama gbẹbọ mo. Bye.
Ezọn te gberi oya, ọtị amba ni mu afa. Egberi oya, ọtị amba ni mu. Onye ke ogbotebo ti amba ni mu. Okara ogbotebo ti amba ni mu afa. Ezọn te gberi oya, ọtị amba ni mu afa. Mogbo mami otubo ti amba ni mu. Onye ke ogbotebo ti amba ni mu. Okara ogbotebo ti amba ni mu. Ọta sogbo ba mi ti amba ni mu afa. Mọganu gbo ma mi ti amba ni mu. Daiva Waziri ogbo ba mi ti amba ni mu. Kaimanu gbo ba mi ti amba ni mu. Kalu gbogbo ba mi ti amba ni mu afa. Wọlé gbogbo ba mi ti amba ni mu. Wọlé Yẹmi gbogbo ba mi ti amba ni mu. Gọdẹ gbogbo ba mi ti amba ni mu. Ozobo gbogbo ba mi ti amba ni mu afa. Ẹgbamọ ti amba ni mu. ATM gbogbo ba mi ti amba ni mu. City gbogbo ba mi ti amba ni mu. Tọbra gbogbo ba mi ti amba ni mu afa. Ti amba ni mu. Nima gbogbo ba mi ti amba ni mu. Dere gbogbo ba mi ti amba ni mu.
Ao baby, oh baby, Abilo. Boy Abilo gbogbo ma mi.
White lady. Ebi Abilo gbogbo ba mi ti amba ni mu afa. Kalasuta gbogbo ba mi ti amba ni mu. Warfa gbogbo ba mi ti amba ni mu. Owutọ gbogbo ba mi ti amba ni mu. Bọwa Abilo gbogbo ba mi ti amba ni mu afa. White lady gbogbo ba mi ti amba ni mu. Mebele gbogbo ba mi ti amba ni mu. Glory Give gbogbo ba mi ti amba ni mu.
Sagana.
Keke gbogbo ba mi ti amba ni mu. Pẹrẹsẹ gbogbo ba mi ti amba ni mu. Pẹrẹsẹsẹ gbogbo ba mi ti amba ni mu. Suru gbogbo ba mi ti amba ni mu. Benita gbogbo ba mi ti amba ni mu afa. Ntaya Abilo gbogbo ba mi ti amba ni mu. Makami mọ kẹ gbole rẹ ka mi so gbo mi mi awari mi santu. Kalare mo we ma ma gbẹbọ mo.
Ao Cynthia Watibi.
My sister.
Kimi ka ma kpa mu ama ke ibe mi amini. Kimi ka ma ebe ke country mi mo gbe ma be kan pọn fie daba ni ko bọlọ mu. Like a pen I built in mene ba.
Ao Timibra Ogot. Oseni. Ifibo Ala. Where Silver Boys egberi gbogbo.
Orere ka kimele mo gba egberi bogbi. Silver Boys gba ipẹrẹ ba fi egberi bogbi. Ofuna ma weli daba daba gbimbiri otu birise. Gbimbiri kemeli daba daba gudugudu otu birise. Misi yeri mebu ayina misi yeri seyiri kemo. Silver Boys gba mini ba misi yeri seyiri kemo. Moto ọgbọ na fa eme ma ekore. Bogbini gbọmọ nana misi egberi kpakore. Deputy Governor na fa e misi egberi kpakore. Special Adviser na fa e misi egberi kpakore. Ofuna ma weli daba daba gbimbiri otu birise. Kẹni gbele bike mi a misi yeri seyiri kemo.
At all.
Kimoti yeri me na ma gbofa daba bọlọ mufa. Ani kẹ do ni Silver Boys anke sẹmẹ na gbo mẹmọ. Ogbomo funa ma ka mi sisẹ wẹri gbọdan. Ezọn tabo ma di mi pa mo gbo mi ama gbẹbọ mo.
Let's unite o.
Silver Girls fẹrẹ ma gba ma gbele ma gba egberi o. Oya mọ dán yin o, super ya mọ dán bọ mo. Hausa tu moto fẹ ndaba ya mi be kẹlala. Yoruba tu kẹ moto fẹ kpọ ya mama kẹ sọ. Ezọn tu ya moto bo ya mama kpọ la. Enebo tu ya moto bo ya mi be kpọ sọ.
Teipa na bomene gba mi sapele pọ kẹ moto park. Teipa na bomene gba mi Warri pọ ka moto park. Super bomene gba kpọ Edo ka moto park. Michael bomene gba Magada gba ka moto park. Oya mọ tán mi, oya mọ tán bọ mo. Isan be mai mu mi ne ase be ni kẹ bẹ mu la nẹ. Mọ kam gba mi. Keme ka ma gba mu ama kẹ ibe mẹ amini. Keme ka ma ebe kẹ country mẹ. Gbe ma be kan pọn fie ndaba ni ko bẹlẹ mu nẹ. Like a penal boat mene ba. Kembo tu yeri me na ma ogbo fa daba bọlọ mu fa. Anike do ni silver boy sanke se mana ogbo memo. Ogbo mo funa maka mi esi se wari gbadan. Ezon tabo ma di mi pa mo go mi ama gbẹbọ mo.
Boy, one
Idopa ebida ba boy boy wọnene. Ebida kẹkẹ mi si pa nípa gé kápá. Idopa ebida ba boy boy wọnene. Ebiere kẹ ìmọ̀nà pa nípa gé kápá mi. Idopa ebida ba boy boy wọnene.
Asiri kpọtumi sẹ mi na wọn mo mọ ti ma ba o.
Idopa ebida ba boy boy wọnene.
Aye ọyẹ kpọmọ mi ẹ wọn bó mọ ti a ba o.
Idopa ebida ba boy boy wọnene. Ofuna ma bisi pati la dẹ na sẹmẹnẹ ma mu adiẹ. Idopa ebida ba boy boy wọnene. Ọyẹ kẹ okpotibu sẹmẹnẹ ma mu adiẹ. Idopa ebida ba boy boy wọnene.
Egbe ma wa ne wọn be awa ma bo kiri mẹmẹ no.
Idopa ebida ba boy boy wọnene.
Sọni abi lọ mọ tí ń bè mí ọwọ́ ma kó mẹmẹ no.
Idopa ebida ba boy boy wọnene. Waziri ko wa mi sẹmẹnẹ ma bu die. Idopa ebida ba boy boy wọnene. Iyaro ko wa mi sẹmẹnẹ ma mu die. Idopa ebida ba boy boy wọnene.